Dúró mi ẹ ṣeun o. Wọ́n ti Tí mo jẹ́ Jésù, tí mo jẹ́ Jésù, onídúró mi ẹ ṣeun púpọ̀. Ó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Ó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Ó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Adédọ́yìn kí ló wí? Onídúró mi ẹ ṣeun pọ̀. Ọlọ́run o. Onídúró mi ẹ ṣeun pọ̀. Ó yẹ kí ló wí? Onídúró mi ẹ ṣeun púpọ̀. Wọ́n ti sè. Ó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Ó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Ó jẹ́ ènìyàn ló dúró ni. Are you ready? Celebrate.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Ọpẹ́ ló já sí, ọpẹ́ ló já sí. Lórí ọmọ, ọpẹ́ ló já sí. Ọlọ́jọ́ yìí, ó ní mímọ́, wípé ọpẹ́. Ó yẹ kẹsẹ̀, ó yẹ kẹsẹ̀, ó yẹ kẹsẹ̀. Ó yẹ kẹsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run tó Ọlọ́run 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 tí bẹ́ẹ̀ ní aṣọ ọ̀la. Èmi láyé, èmi láyé mi máa yan Jésù lógo. Kí ló wí lórí sẹ́? Jésù lógo. Ó dára ìwọ ìwọ láyé Jésù. Ìwọ láyé rẹ̀. Ìwọ bẹ̀rẹ̀ táyé ti rọ̀ mí. Wípé kò lè ṣe. Jésù, ó yẹ Jésù tí bàbá ẹ ṣe. Ó sọ wípé láyọ̀. Oyin bírí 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 ọkọ̀. Dúró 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 tán. Oyin bírí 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 sùn rẹ̀ o. Kí ló wí lórí? Àánú Olúwa o. Ayẹ̀dọ̀tàn fẹ́mi ló ń jẹ́. Oyin bírí bírí. Oyin bírí máa lẹ̀ kọjọ́. Àní shake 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 your body. Oyin bírí sókè kó máa rán. Oyin bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kọjọ́. Tóyin sáré ìjọba rẹ̀ dà sẹ́wọ̀n. Ìjọba rẹ̀. Ọlọ́jọ́ ìbí mi yàtàtà. Adédoyin. Ayẹyẹ tó fẹ́ mi ni o, ọlọ́bẹ̀rẹ̀ dà sẹ́wọ̀n. Lórí bẹ́ẹ̀, àwọn ìdúpẹ́ bàbá fún ọ̀rẹ́ náà. Àwọn ìdúpẹ́ bàbá fún ọ̀rẹ́ rẹ̀. Ìgbà táyé yọ mí, ẹ̀yìn náà o. Ìgbà táyé kọ̀ mí, ẹ̀yìn mọ́ sára tọ̀. Jésù lọ́wọ́ rẹ̀, ẹ kú ìtọ́jú. Wọ́n ti sè ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi. Ọlọ́run ẹ ṣé ẹ kú ìtọ́jú Adédoyin. Ẹ ṣé gan ni. Ó dúpẹ́ lórí ọkọ, lórí ọkọ lóye. Kò lè yé yẹn ní kankan. Ibi tí yóò fi bàbá. Ìwọ nìkan lóye, ìwọ nìkan lóye tó Mo jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Mo jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sọ̀rọ̀. Mo jẹ́ ènìyàn ló dúró ni. Are you ready? Celebrate. One. Oya kúrú kò ga, kò ní Jésù ga. One time.
Ladies and gentlemen, please put your hands together for this very beautiful celebrant, Doyin Sweets International, and her handsome husband, Dr. Femi Akinrinola. Ẹ bá wa pàtẹ́wọ́. Thank you very much.
Orúkọ tèmi ni Bísí Àṣekún Ọbákọ̀yà. Èmi ni olùdarí àti olùṣàkóso talk show tá à ń pè ní Ìpilẹ̀ṣẹ̀. Ìpilẹ̀ṣẹ̀ meaning our roots. So a wá síbí láti wá bá Doyin yọ̀, Doyin Sweet. Doyin is a pleasant lady, very humble lady, very sweet, and that's why we are all here out for her. We rejoice with you, Doyin. Many happy returns, in peace, with joy, so much money, and whatever your heart desires.
My darling sister is a very, very beautiful girl. Doyin is beautiful inside and outside. Doyin is a very hardworking and innovative woman. She is also a go-getter who stops at nothing to make an impact in this world. Adedoyin is beautiful, active, very, very loving wife. The beautiful mother of Doyin is right here. Mommy is here. Oh. Ẹ fi jókòó fún sísí àní mo ní sinimá kílẹ̀ wò lánàá. Níbo lẹ gbé wò ó? Rárá, ní Shoprite ni. Mo ní tọ́wọ́ bá wà kú sílé kan lọ́wọ́ mi, èmi ò fi sọmọ Ìbàdàn lálejò. Ọmọ Ìbàdàn. Mo lówó orí dòde, ó dòde, bàbá yín ló kọ́kọ́ san owó orí dòde. Àwọn ọdẹ tí ó san òun ń bẹ láti mọ̀lẹ́ lágòdì. Owó orí dòde, ó yá, ẹ̀ bá gbọ́n òkè, làǹtí làǹtì, làǹtí làǹtì, ẹ̀ bá gbọ́n òkè, làǹtí làǹtì, làǹtí làǹtì. Ìlú Ìbàdàn níbàjẹ́. Ó ní tí yín o. Àti gbogbo ẹ̀yin etí gbogbo Nàìjíríà tó wà bí mo kí, I recognize every one of you, I appreciate every one of you, and I welcome every one of you. Well, ẹ pàtẹ́wọ́ f'Olódùmarè. Put your hands together. One clap, one clap, yeah. Àǹtí, ẹ̀yin nìkan kọ́ lẹ wà. I said one clap, one year. Àǹtí Otito, how many years do you want to spend on her?
She's a loving lady, a beautiful lady, a down-to-earth lady. So I'm happy to be part of her birthday. Long life and prosperity. The good Lord will continue to beautify your life.
Mi ò lè sọ́tàn, mi ò lè sọ́tàn, àmọ́ síbẹ̀síbẹ̀, wọ́n ṣe wọ́n tí mo lè ṣe. Bàbá aláàánú mi, ẹ má ṣe o bàbá. Ọlọ́run gbèsè ọpẹ́ mi pọ̀, mi ò lè sọ́tàn. Àmọ́ síbẹ̀síbẹ̀, wọ́n ṣe wọ́n tí mo lè ṣe. Bàbá aláàánú mi, ẹ má ṣe o bàbá.
Àní ẹ má ṣe o, bàbá o.
Ẹ má ṣe o bàbá. Ayé
Ẹ má ṣe o, bàbá, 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 bàbá.
Ẹ má ṣe o bàbá.
Ọlọ́run.
Gbèsè ọpẹ́ mi pọ̀, mi ò lè sọ́tàn.
Èmi ò lè sọ́tàn.
Àmọ́ síbẹ̀síbẹ̀, wọ́n ṣe nǹkan tí mo lè ṣe.
Síbẹ̀síbẹ̀. Ọlọ́run.
Bàbá aláàánú mi, ẹ má ṣe o bàbá.
Yeah. Oró àròjinlẹ̀ lórí ayé mi o. Ibi àánú
Torí mo rà àánú gbà ní. Ó yẹ kó sókè. Torí mo rà àánú gbà ní. Torí mo rà àánú gbà ní. Ó yẹ kó sókè. Torí mo rà àánú gbà ní. Wípé ó ṣe mí lánàá tó. Èmi á polongo rẹ̀ Olúwa. Ọba tó ṣe mí láàánú. Polongo rẹ̀. Ó yẹ kó sókè. Ó ṣe mí láàánú. Ọlọ́run ó ṣe mí láàánú lójoojúmọ́ Jésù. Ó ṣe mí láàánú. Ọlọ́run Oore ọ̀fẹ́ o. Ọdún ilé sí mi. Òun rẹ̀ yóò gbà ọ́. Ayé yóò gbọ́ fẹ́. Oore ọ̀fẹ́ o. Jésù kúkú aráyé. Ó wí pé ìwọ ni tó fi fẹ́ràn mi. Ìwọ ni tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀. Ó ṣàlùfẹ́ Jésù fẹ́ràn mi. Èmi kò mọ̀ sẹ́. Ìwọ ni tó fi fẹ́ràn mi. Ọlọ́run o. Ìwọ ni tó fi fẹ́ràn mi. Ọlọ́run o. Arúgbó ọjọ́ o. Arúgbó ọjọ́ o. Ìwọ ló wà lẹ́yìn tí mo fi ṣòro. Ìwọ ló wà lẹ́yìn tí mo fi ṣòro. Arúgbó ọjọ́. Arúgbó ọjọ́. Arúgbó ọjọ́. Ìwọ ló wà lẹ́yìn tí mo fi ṣòro. Ìwọ ló wà lẹ́yìn. Arúgbó ọjọ́. Arúgbó ọjọ́. Ìwọ ló wà lẹ́yìn. Ìpè Ọlọ́run tó lágbára o.
Thank you.
All right. All right, let's put hands together for the band. Band, please be on standby. Doyin will be coming in again for the second entrance. This is not the second coming of the Lord Jesus Christ, but she's just coming again.
Orúkọ mi ni Bùnmi Àyùbá. Àwọn èèyàn túmọ̀ mí sí tailor made fashion because iṣẹ́ tí mò ń ṣe nìyẹn. A máa ń ránṣọ. Doyin Sweets, ọ̀rẹ́ mi ni bọ̀, àbúrò mi náà tún ni. Ọmọdé tó bá mọwọ́ wẹ̀, àwọn àgbà ní ó máa bágbà jẹun. Doyin Sweets, ó mọwọ́ wẹ̀.
Ó dẹ̀ ti ń bá gbà jẹun. À ń ṣẹgbẹ́ bọ̀, ọ̀rẹ́ mi ni. Ọmọ tó níwà tútù, tó ní respect, ó mọ̀yàn pọ́nlé, ọmọ dáadáa ni. Wọ́n kọ́ ó tuntun rẹ̀ kọ́, ọmọ gidi ni. Òun ló ṣọjọ́ ìbí lẹ́nìí, àdẹ̀wà bá yọ̀. Kú ọdún o, àṣẹ ìṣàmọ́dún, ẹ̀mí àṣọpẹ́ o, àníkún owó, ọmọ, ayọ̀ àtàláfíà. Ọlọ́run á dá ọkọ ẹ̀ sí, á dá àwọn ọmọ ẹ̀ sí o, òun náà wà lálàáfíà, iṣẹ́ á máa gbòkè sí ní gbogbo ayé náà tí máa máa gbọ́ orúkọ Doyin Sweet yẹn, because ọmọ dáadáa ni. Ìlọsíwájú là ń tọrọ fún. Ọlọ́run á tún máa gbéga, á máa gbé sókè. Mo kíkú ọdún èní o, ẹ̀mí á ṣe púpọ̀.
Ìwọ nìkan ló yẹ, ìwọ nìkan ló yẹ, ìwọ nìkan ló yẹ. Ọlọ́run kò lè yé ẹnìkan. Ìdí tí wọ́n fi bàbá, ìdí tí wọ́n fi yí bàbá. Ìwọ nìkan ló yẹ, ìwọ nìkan ló yẹ. Adédoyin jó. Ìwọ pẹ́ wá òun ìwọ fún Olúwa o. Adédoyin jó ọ̀gẹ̀dẹ̀. Ìwọ máa ń gbé wá òun ìwọ fún Ọlọ́run. Ọlọ́run wa gbọ̀pẹ́ o. Wípé Ọlọ́run wa gbàgbé ayé o. Ṣèbí wàá lè fojú Olúwa mi o. Ìwọ ti rọ́jú rere rẹ̀. Èdùmàrè ti ṣẹ́gun fún ẹ. Àdúrà tí ó gbà. Bàbá ti mú wọlé àṣẹ o. Ó tẹ̀ tí wọ́n lé sí ayọ̀. Tóyìn tẹ̀wé tàgbà ẹ wá bá mi yọ̀. Ó yẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kọjọ́. Ó yẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kọjọ́. Tóyìn, shake, shake, shake your body. Ó yẹ shake, shake, shake your body. Ó yẹ káwé sókè kó máa rà. Àní káwé sókè kó máa rà. Àṣùwẹ̀rẹ̀ níṣẹ́ Olúwa. Ọba tí wọ́n pè tó ń jẹ́ Adédoyin o. Àṣùwẹ̀rẹ̀ níṣẹ́ Olúwa. Wẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí wọ́n pè tó ń jẹ́. Àṣùwẹ̀rẹ̀ níṣẹ́. Wẹ́rẹ́ níṣẹ́ Olúwa o. Ọba tí wọ́n pè tó ń jẹ́. Àṣùwẹ̀rẹ̀ níṣẹ́. Yẹ́rẹ́ níṣẹ́ Olúwa o. Ọba tí wọ́n pè tó ń jẹ́. Àlọ́ tí mú ẹ gbàgbé o. Ó ti mú ẹ gbàgbé. Àlọ́ tí mú ẹ gbàgbé o. Ó ti mú ẹ gbàgbé. Adédoyin. Àṣùwẹ̀rẹ̀ níṣẹ́. Wẹ́rẹ́ níṣẹ́ Olúwa o. Àṣùwẹ̀rẹ̀ níṣẹ́. Wẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ó yẹ Adédoyin wípé òkú tó ti kú kò lè gbé bọ́ọ̀dì sókè. Ó yẹ gbé bọ́ọ̀dì, gbé bọ́ọ̀dì, gbé bọ́ọ̀dì, gbé bọ́ọ̀dì, gbé bọ́ọ̀dì, gbé bọ́ọ̀dì, gbé bọ́ọ̀dì. Ó yẹ òkú tó ti kú kò lè gbé bọ́ọ̀dì sókè. Ó yẹ torí pé ó wà. Ó wà yọ ó wà. Kí ló wí? Òkú tó ti kú kò lè gbé bọ́ọ̀dì sókè. Adédoyin. Òkú tó ti kú kò lè gbé bọ́ọ̀dì sókè. Torí pé ó wà, ó wà yọ ó wà. Ó yẹ gbé bọ́ọ̀dì, ọ̀dọ̀ wọ̀tà, gbé bọ́ọ̀dì, gbé bọ́ọ̀dì, bọ́ọ̀dì sí i. Ó yẹ gbèsè.
Onídúró mi ẹ ṣé o. Onídúró mi ẹ ṣeun púpọ̀. Ó jẹ́ ènìyàn ló dúró ni wàá ti máa sọ̀rọ̀. Ó jẹ́ ènìyàn ló dúró ni wàá ti sálọ. Ó jẹ́ ènìyàn ló dúró ni wàá ti máa sọ̀rọ̀. Adédoyin o, onídúró mi ẹ ṣé o. Ó yẹ kó òun sókè òyìn náà. Onídúró mi ẹ ṣé o. Adédoyin kí ló wí? Onídúró mi ẹ ṣé o. Ó jẹ́ ènìyàn ló dúró ni wàá ti máa sọ̀rọ̀. Ó jẹ́ ènìyàn ló dúró ni wàá ti sálọ. Ó jẹ́ ènìyàn ló dúró ni wàá ti máa sọ̀rọ̀. Adédoyin o, onídúró mi ẹ ṣé o. Let's go one time. Onídúró mi ẹ ṣé o. Onídúró mi ẹ ṣeun púpọ̀. Ó jẹ́ ènìyàn ló dúró ni wàá ti máa sọ̀rọ̀. Ó jẹ́ ènìyàn ló dúró ni wàá ti sálọ. Ó jẹ́ ènìyàn ló dúró ni wàá ti máa sọ̀rọ̀. Ọlọ́run onídúró mi ẹ ṣé o. Ṣùgbọ́n níbẹ̀, èyí tẹ́lẹ̀ lóyún ọwọ́ yẹn náà. Èyí tí lóyún ọwọ́ yẹn náà. Let's go. Èyí tẹ́lẹ̀ lóyún ọwọ́ yẹn náà. Ó yẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jọjọ.
Oníkọ́ máa yọnu sí ẹni. Gbogbo àwọn tí Amẹ́ríkà kọ́ máa bọ́ sótì. Àwọn tí wàá bá tẹ̀lé Nàìjíríà tiwa. Wọ́n máa yọnu sí ẹni. Gbogbo ẹni bá ti yọnu sí ẹ. Ó ṣọ́ọ̀jù ìyọnu Ọlọ́run ọba, ìyọnu Ọlọ́run ọba, ìyọnu Ọlọ́run ọba. Òun náà máa rí. Lóyún bèbí o.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tì pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwa yìí.
Lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kí la rí gbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.